Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọ̀kan lọ́mọ wà. Ọ̀kan lọ́mọ ọba lóyún.
Kábíyèsí o.
Ọmọ Saguma, ẹ máa ra senator. You want some? You can't go in with them.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ má bínú. You know pé it's not intentional. Deputy Speaker ló wà bẹ́ẹ̀, so he needs to move. Ẹ máa wo okùn yẹn o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.